Justice for Imole, justice for Mohbad. No justice, no peace. My people, no be small thing o. This justice for Mohbad is gradually leading to another level and another dimension. So many secrets don dey fall out. And in all, one thing is certainly sure, that Wunmi Cynthia Adebanjo no dey talk the truth, and evidence don full everywhere say Wunmi get serious argument with Mohbad. According to our guest inside this very video wey una wan watch so, don come out with more evidence o, say whether Adura talk or e no talk, that there was an argument and people don already write am down the beginning wey the whole thing start, e no know when im confess. And now na that evidence dem dey use against am, that there was a quarrel that leads to Wunmi Cynthia Adebanjo pushing Mohbad down the stairs. My people, and at the end of the day, Mohbad come sustain the one wey im sustain. Now, with the fear of say if dem carry Mohbad go hospital, they go ask say wetin happen, how e take happen. Na im make dem come dey call nurse wey no even dey Naija, wey dey for Cotonou, make e come treat Mohbad as a result of fear. My people, so many things o is not adding up. So many secrets is finally unveiling. Make I no come dey take much of una time. Make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl, Rekis. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, abeg make una dey help us dey subscribe. Hit on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To my returning and amazing subscribers, you guys are the real G's. I heart una so very plenty for always supporting this brand. Make we gather, guys, make we watch am as e dey hot.
Ti kábọ̀ díẹ̀ lánàá, mo ní yé ah.
Oh, ìyẹn elébìmà nìyẹn. Ẹ mọ̀ pé kò ló wà ní elébìmà yẹn, ìyẹn játijàti yẹn. Ìyẹn àtijọ́ tó ti wọ justice, mo ti mọ̀ pé kò sí fún justice. Ìyẹn olóhùn yẹn.
Owó kí ni PS ń pín?
So wọ́n ti búra wọn. So wọ́n ti búra wọn.
Oore kí ni àwọn tí PS ń fún?
Mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ sọ nǹkan kan, àǹtí Tọ́lá, ẹ hold on, àǹtí Tẹ́ni. Mo rántí nǹkan kan sìn. Mo ń sọ̀rọ̀ bọ̀bọ́ yẹn lọ lẹ́ẹ̀kan, ṣé gbogbo yín rántí? Bọ̀bọ́ tó sọ̀rọ̀ Naira Marley yẹn, ṣe rántí? Ṣe rántí gbogbo yín? Òun little little kíní kan tẹ̀ sọ yẹn tó sọ pé Naira Marley àti bọ̀bọ́ yẹn, ṣe rántí pé mò ń sọ̀rọ̀ ẹ̀ lọ? Yeah, now kí mo fẹ́ fàyọ, ṣé ipá àwọn boys yìí, òun náà, ìgbà tí Very Dark Man wá sọ pé kó máa bọ̀ ẹ́ pé òun máa bá fight justice yẹn, ẹ rí reply tó kọ fún Very Dark Man. Ṣẹ́jọ́ gbogbo wọn ni kò ń ṣẹ́jọ́ wọn. Àwọn ọlọ́pàá Nàìjíríà ló fún wọn ní gbogbo nonsense yìí, àbí kò yẹ yín, láti máa ṣe báyìí. Ìgbà tí bàbá yẹn máa reply Very Dark Man, ẹ̀gbọ́n nǹkan tó, sorry, ìgbà tó kò ṣe Very Dark Man, má bínú, ìgbà tó máa reply, tó máa update fáwọn Naira Marley, ó ní òun máa tú àṣírí Naira Marley, ipe gbogbo bí Naira Marley bó ṣe pa Mohbad, ó ní gbogbo ẹ̀ lòun máa tú àṣírí. Ẹjọ́, kí ni Little Smart mọ̀ tí wọ́n ti lọ arrest ẹ̀? So tẹ́ni tí bá ti ṣẹlẹ̀ ń sìn, òkú Naira Marley, òkú Mohbad lè fẹ́ máa fi chase clout. Ó wá jẹ́ lóòótọ́ ni o, ó wá jẹ́ irọ́ ni o. Ẹ wo gbogbo àwọn boys yìí, wọ́n dẹ̀ ń fi òkú Mohbad, wọ́n dẹ̀ fi ń count scores. Ẹ wo olórí burúkú àwọn eléyìí náà báyìí. Àbí ẹ̀ẹ̀ka kínní yẹn ni? Ẹ̀ẹ̀ka ni gbogbo yín.
Mo kà, mo kà sẹ́, mo kà.
Ẹ rántí àǹtí Kọ́fì, bàbá yẹn sọ pé Naira Marley tí ò bá bọ́ta, gbogbo bó ṣe pa Mohbad lòún máa sọ.
Ó ló máa expose ẹ̀, ó ló máa expose ẹ̀ bó ṣe lọ́wọ́ nínú ikú Mohbad.
Ọlọ́pàá adẹ̀ lọ́lọ́pàá ní Nàìjíríà, gbogbo àwọn people ìdẹ́ yìí, wọ́n dẹ̀ yìí rìn freely. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, olórí burúkú ṣọ̀pọ̀ṣẹ̀kọ yín, ẹ wá ní Kẹ́mi Badenoch ó ń bu yín, á bu yín, ẹ ti yàgbẹ́ sábọ́jù. Gbogbo àwọn people yìí ló ń rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ Mohbad, odindi ọmọ kú.
Odindi ọmọ kú, Sam Larry ní all stations settled. Kò sẹ́ni kankan tó rí Mohbad sójú láti Monday àfi Àṣànà nìkan. Ìgbà tí wọ́n sọ pé òun rí Mohbad sójú níjọ́ Monday, irọ́ ló pa. Àṣànà, kí ló ṣe fún Mohbad? Àṣànà, kò síbi tó lè lọ láyé yìí, ẹ̀jẹ̀ Mohbad wà lọ́rùn ẹ̀, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Ẹni tọ́lọ́run ò dùnnú lọ̀rọ̀ ẹ tó ń lá ṣúgà, ẹni tọ́lọ́run ò dùnnú lọ̀rọ̀ ẹ tó ń lá oyin, jẹ̀díjẹ̀dí ló máa pa ẹ́. Ẹ̀jẹ̀ Mohbad wà lọ́rùn ẹ̀. Tó bá gbé ẹ sínú àgbo, tó gbé ẹ sínú kòkò, tó ń sọ fún ẹ pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ọlọ́run tó ju gbogbo àwọn ọba lọ á ṣe ìdájọ́. Àṣànà, ẹ̀jẹ̀ Mohbad wà lọ́wọ́ ẹ, ẹ̀jẹ̀ Mohbad wà lọ́wọ́ ẹ. Let me tell you one mistake all of you are making. Ashana, let me correct you today. Tó bá jẹ́ pé it was a mistake, Ashana, say your truth. Come out and say your truth. You can always say pé ọkùnrin sọ pé ẹ̀ ń jà ni, wọ́n sọ pé ìjàjàjà díjọ́ yẹn ni, ó lè bọ́ta kó sọ truth ẹ̀, ó defend ara ẹ̀ ni. It's not too late to say your truth. Gbogbo àwọn olórí burúkú tó lè mọ nǹkan tó ṣẹlẹ̀ náà, àwọn tí recording ni bó ṣe ń bá ẹ wí, mo sọ fún yín pé recording yẹn, Sister Comfy, ẹ máa lọ tún fídíò yìí wò ni. Ṣé nǹkan tí mo sọ yẹn, ẹ máa lọ, mo ti tú àwọn àṣírí kan bí báyìí. Ṣé nǹkan, Sister Comfy, ẹ máa lọ tún fídíò yẹn wò ni. Mo sọ statement kan, ṣe rí argument pé ah, kí ni Mohbad, kí ló, you did it, you ṣe kíní kan. Ṣé nǹkan tí mo sọ yẹn, argument yẹn ló wà ní fídíò yẹn. Argument yẹn dẹ̀ show pé Àṣànà pa Mohbad ni. Full video, ṣé ń gbọ́ mi? Full video mi mọ ibi tó wà, but wọ́n gé fídíò yẹn ní seconds by seconds ni. Nǹkan tí Omíyalé ṣe ń panic nìyẹn, nǹkan tó ṣe wà on rest lórí platform Olùlẹ̀ Nation nìyẹn. Ẹ tún jẹ́ kó parọ́, kó sọ pé mo wá parọ́ ni. Ẹ jẹ́ ká máa bó ṣe lọ. Mo tún ti ju ọ̀gẹ̀dẹ̀ sí wọn. Tí n bá tún ní any update lórí ẹ̀, màá tún wá sọ fún yín, but we are not sleeping on it. I just want to assure you that we are not sleeping on it. Àṣírí wà lọ́wọ́ ọmọ yẹn sìn. Ok, ọmọ tó ń polówó Àṣànà, Dàmọ́lá yìí, ẹ lọ wo platform ẹ̀, ó yìí ń polówó Àṣànà lọ́sẹ̀ tó kọjá. Ó ṣe wá jẹ́ pé Dàmọ́lá yẹn ló ń pè lọ́dà lẹ́sìn, kí náà kó sí lọ́wọ́ tó dalẹ̀ wọn? Because gbogbo 2 weeks ago, gbogbo 3 weeks ago, ó yìí ń kun Àṣànà tó ń celebrate Àṣànà ni, tó ń bá Àṣànà polówó kọ̀ǹkọ̀ tó ń tà. Àbí nǹkan tí mo sọ yìí? Ó ṣe wá jẹ́ pé Dàmọ́lá yẹn ni gbogbo wọn ń gbé ṣépè ń sìn. Wọn ló ti dalẹ̀, ipe kan tó ní lọ́wọ́ ó lọ mú fún anti justice. Àwa justice náà ń pè ní anti justice yẹn. Ṣé nǹkan tí mo sọ yìí? Please don't buy their lies. Why are they dragging Damola? Why tí Darosha ṣé tí bó ṣe wà yẹn, ó ti fọwọ́ ara ẹ̀ ṣe ra ẹ̀. You are not smart, but ẹ bọ́ lọ́n bẹ̀. Ọlọ́run náà ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ bọ́ lọ́n bẹ̀. Ṣe ti gbọ́? Sister Comfy, Sister Comfy.
Yes.
Ẹ máa lọ tún fídíò yìí wò, so nǹkan tá a sọ á lè yé yín. Ṣe ti gbọ́? Ó dàbẹ́ ẹ join láti bẹ̀rẹ̀, àbí ẹ join láti bẹ̀rẹ̀? Ok. Kí ni Sister Comfy fẹ́ play?
Ẹni pé ẹni Darosha ò smart. Ah, ṣé mi ò understand pé bí ò ṣe smart yẹn, ṣebí wọ́n lòun ló arrest Dàmọ́lá.
No, òun ni, but wọ́n fọwọ́, ẹ lọ wo fídíò yìí, fídíò yìí máa yé yín tẹ́ bá wò.
Bí ò ṣe smart pé.
Ẹ òun náà ni, wọ́n fọwọ́ ara wọn ṣera wọn. Nǹkan tí mo bí náà nìyẹn. Èmi náà ti sọ, mo sọ pé ọmọ àní mo ti sọ nínú fídíò yẹn.
Náà ni mistake tó máa ṣe tó máa fi já sí kinní fáwọn.
Of course, èmi ti sọ dáadáa rí, èmi ti sọ dáadáa rí. Mo ní wọ́n máa fọwọ́ ara wọn ṣera wọn, àwọn ló máa tú àṣírí ara wọn. Àṣírí wọn tún ni òun làwọn Àṣànà ò ṣe sinmi àti Olùlẹ̀ Nation. Mo ti sọ gbogbo ẹ̀, ẹ máa lọ wò ó. Ṣe gbọ́, Sister Comfy? Wọ́n ní fídíò lẹ fẹ́ play, wọ́n lẹ fẹ́ play fídíò kan. Fídíò wo ni?
No, ibi tí yẹn tó ti ń sunkún, tó ti ń bú jẹ́ yẹn náà ni.
Ẹ̀dùn, mo kórìíra jẹ́ yẹn gan. Ẹ mọ̀ pé ní jìbìtì ni.
Nígbà tí wọ́n tún sọ láàárọ̀ ẹ̀ tán sọ pé ẹ̀yin ni o, àwọn manipulators tí mo bá wọn fà láàárọ̀ ẹ̀, wọ́n kúkú ń gbọ́ mi bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Tọ́lẹ̀ ẹ̀yin lẹ́yìn tẹ introduce ẹ̀yìn, kí ni wọ́n ti ń pè, TikTok lawyer, wọ́n lẹ́yìn lẹ́ introduce ẹ̀. Wọ́n ní TikTok lawyer pé ó sọ bẹ́ẹ̀ ń jọ yẹn. Wọ́n á níbo ló ti sọ bẹ́ẹ̀? Ṣé lójú oorun ni àbí níbo?
Èmi ni mo introduce ẹ̀.
Wọ́n ló yá, ẹgbẹ́ kinní ẹ̀ jáde, ẹgbẹ́ ibi tó ti sọ jáde, ẹjá gbọ́.
Wọn ò nílé sis mi, ó ti jẹ́ kẹ́ mọ̀. Wọ́n máa ń fi sis mi.
Lèmi bá gbé jáde o, ló bá di wò mí wò ọ́.
God bless you, God bless you. Èmi ìjọ tó, sis, ìjọ tó ti mú TikTok lawyer, ìjọ tó ti mú dórí justice lèmi ti sọ. Ṣé bí mo sọ lójú bọ̀dá yọ̀ náà ni mo ti sọ pé léyìí ò lè gbé wa délẹ̀ lérí. Mo ní girlfriend ẹ̀.
Táwa ń béèrè, Táwa ń béèrè láàárọ̀ ẹ̀, táwọn yìí sì tí mò ń béèrè ni pé ta lẹni gangan náà tó pe Mr.
Sis. Ah, ah.
Muyiwa níjọ́ yẹn?
Sis mi, ẹ máa gbọ́.
Nǹkan tí TikTok lawyer sọ ni wípé obìnrin kan ló pò ní US, pó wà ní US, póun ló pe òun. So ta lẹ́ni yẹn gangan làwa fẹ́ mọ̀.
Sis, sis, kò sis, kò tiẹ̀ kàn wá mọ́.
Tó wá fi sọ pé bí
Ẹni tó mú wá o, ẹni tí ò mú wá o, ilé lọ́lọ́ tààràrà. Wọ́n ti gbé wọn relé, wọ́n ti jókòó ẹni, wọ́n ti dídé ìṣẹ́jú kan fún wọn. Ẹ mọ̀ nǹkan, ìjọ tó ti gbé wọnú justice, mo ti sọ, àbí Ọlọ́run kú ṣe, Ọlọ́run ló ní mi máa dákẹ́. Ká ní mo dákẹ́ ni, ṣó ti yé yín? Ẹ máa kúkú sọ pé mi náà mọ̀ nípa ìlé nìyí. Ìjọ yẹn, èmi kọ́ ni mo cast TikTok lawyer, àbí kò yé yín? Girlfriend ẹ̀ Kẹ̀rímọ́ ló cast ẹ̀. Òun ló kọ́kọ́ bọ́ta pé kò mọṣẹ́ o, ó slow, kò mọ nǹkan kan o, kò níwèé o. Èmi so bí ṣe gbọ́ ẹbí Kẹ̀rímọ́, mo tún wọnú inbox Kẹ̀rímọ́, mo ní, "Kẹ̀rímọ́, ah, mo gbọ́ nǹkan tó sọ, ṣoṣo ẹ̀ pé lóòótọ́ ni nǹkan tó sọ yìí?" Ah, ah, ó lé mi àti ẹ̀ close gan, ẹ̀ close débi pé àìsàn kan máa ń ṣe Kẹ̀rímọ́. Lè sọ pé mo parọ́ o, ó mọ̀ pé mo kì í record, ṣùgbọ́n a máa ró nínú ẹ̀ pé ó sọ bẹ́ẹ̀. Ó ní àìsàn kan máa ń ṣe òun, ó lóun ò kí ń rí oògùn yẹn rà ní Turkey. Ó ní TikTok lawyer Òdùmọ̀ṣù, ó lóun ló máa ń bóun ra oògùn yẹn tó máa ń send ẹ̀ sí Turkey fóun. Ó láwọn close gidi gan ni ó ṣe sọ. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀, ah, mo ní ṣé bí girlfriend and boyfriend? Ó kọ́kọ́ dákẹ́ nígbà yẹn, wá ṣe ó toast mi náà, ṣùgbọ́n mo ò gbà fún tó ti jòbó àtọyàn síra wọn. Wàláì, mi ìparọ́, mi kàn kí n record ẹni kọ́ bọ́tà kó sọ pé òun sọ fún mi. Ó ní àìsàn kan máa ń ṣe òun, ó ní kò sóògùn yẹn ní Turkey, ó lódùmọ́sù ló máa ń rà tó máa ń send ẹ̀ sóhun. Tódùmọ́sù bá ní mò ń parọ́, ó lè ní mò ń parọ́ náà, but a máa ró lọ́kàn àwọn méjèèjì pé òótọ́ ni mò ń sọ. So bó ṣe sọ yẹn báyìí, ìgbà tó láwọn close gan gidi gan yẹn lèmi fi wá bọ́ta. Èmi náà ti ń fura because ìgbà tó wọ́n fún mi lórúkọ ẹ̀, èmi Google, kò gbé nǹkan kan jáde, nothing found ló ń sọ. Mo tún pe àwọn tí mo mọ̀ Nàìjíríà, mo ní ẹjọ́, ẹ̀yin lọ́yà ò ṣe ń bà, ẹ̀yin chamber of lawyers, ẹ ṣáà máa ṣe meeting, ẹ bá àwọn orúkọ ẹni. Wọ́n ní kò sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. Ṣó ti yé yín? So girlfriend ẹ̀ ló cast ẹ̀, òun ló kọ́kọ́ cast ẹ̀. Kí wàá ń tèmi, ibo mo ti mọ̀ rí níwájú Ọlọ́run àtẹnìyàn tá a bá pè jẹ́ tí máa pè lẹ́yìn tí máa kú. Mi introduce ẹnì kankan sínú justice for Mohbad. Mi ìmúyàn kankan wá sínú justice for Mohbad. Àdáwà super ni mo ṣe. Àdáwà mo dáwà, mo dẹ̀ má dá lọ ni.
Ẹ̀tún alódùmọ́sù sọ pé olódo ni, pé illiterate ni àbí ọ̀.
Òdùmọ̀sù sọ bẹ́ẹ̀.
Báwo lòdùmọ́sù ṣe mọ̀? Ah, ó ga o.
Àná wọ́n ti wọ́wọ́ ti pẹ́, wọ́n ti ń date ti pẹ́.
Tí ó bá mọ̀.
Ìgbà tó ti jọ wà ní Yorùbá Nation, ìgbà tó ti jọ wà ní Yorùbá Nation ló ti ń date ara wọn. Ó ti yé yín? Àbí kò yé yín gbogbo yín?
Ẹni mọ ni ní í ṣe ni o. So òun ló sọ fún wa wípé olódo ni Kẹ̀rímọ́. Tó máa sọ pé Kẹ̀rímọ́, kò ń ṣe Kàrímọ́, kò ń ṣomíyalé o, Kẹ̀rímọ́, torí pé ó máa ń pè ní Kẹ̀rímọ́, òun náà ṣe sọ pé Kẹ̀rímọ́ o. Òun kọ́ ló òun kò ń ṣomíyalé o.
Àbí nǹkan tí mo sọ yé yín? So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o. Mi ìmúyàn kọ́kọ́ wá sínú justice, kò dẹ̀ síyàn tí máa mú lọ, kò ń ṣe ti kú. Èmi nìkan mo dá wá. Mi introduce yàn sí bàbá rí, mi introduce yàn sí bàdá yọ̀ rí. Bí i the only people tí bá introduce bàbá, bí àwọn tó fẹ́ help wọn yẹ, bí àwọn tó fẹ́ help bàbá Mi introduce pé ẹni máa gba justice fún wa àbí kíní kan ni. I don't. Kò kàn mí. Tèmi ṣáà máa wá tú àṣírí kí wọ́n máa debunk àwọn olùlẹ̀ nation ní mo wà fún. Àbí kò yẹ yín? So bó ṣe rí nìyẹn, Sister Comfy. Ẹ lọ tún kíní yẹn wò, ṣẹ gbọ́? Ẹ bá wa fi analysis àti update, ẹ bá wa fi bà tí wọ́n jẹ́. Ẹ ṣe. So anything.
Nǹkan tínú ṣe ń bí wọn náà nìyẹn.
Wọ́n ti ń sunkún, gbogbo wọn máa tó bọ́ta. Sister Comfy, wọn máa tó bọ́ta.
Ó ti lọ gbaṣọ lọ́wọ́, ó ti lọ gba búbù BJ.
Ẹ lè mọ bí tèmi àti Sister Comfy dì sí. Ọmọ ìlú mi ni Sister Comfy.
Búbù BJ.
Ọmọ ìlú mi ni Sister Comfy. And tẹ́ bá wò ó, Sister Comfy, she has been in gbogbo lórí búkú Kẹ̀rímọ́ tó ń sọ̀rọ̀ ìgàn. Sister Comfy, èmi rí Sister Comfy ní justice gan kí n tó rí Kẹ̀rímọ́. Sister Comfy has been on this and with a lot of all those àwọn host tó kù náà. Mo bá gbogbo yín lẹ́nu ẹ̀ ni. Mo bá gbogbo yín ni. Mi ìparọ́.
Ẹ̀gbọ́n nǹkan táwí kókó oko tẹ́ni sọ ni. Ó ní tóun bá fẹ́ dó níta gbangba lòun ti ń do. Ó nígbà tí orí kan ṣe kan mọ́ tó ti ba justice for Yorùbá nation tó ti bàjẹ́ ló ṣe sá wọnú justice for Mohbad. Nǹkan tó sọ nìyẹn.
Ṣètìrí.
Ó ní kò rí kan ṣe kan mọ́. Ó nígbà tó bá bẹ̀ jẹ́, ó ló balẹ̀jọ́ bọ̀nà jẹ́. Ó ní kóun tó mú tẹ́ni, ó lò máa mú, ó dárúkọ àwọn tó jọ ń ṣe ń gbà, ó lò máa mú wọn. Ó ní tó bá ti mú wọn bẹ́ẹ̀, ó nínú inú máa máa bí, ó máa máa bòǹjà.
Ṣètìrí.
Ó ló máa máa bòǹjà. Ó lóun ló da gbogbo ẹ̀rọ.
Ó pẹ́ òun ló dàrú. Ṣe bó gbé, ó gbé súnmọ́ Sunday Igboho náà. Sunday Igboho is a disciplined man. Ó gbé súnmọ́ wọ́n ní yàn ń bọ̀ láti Libya. Kí lára Libya máa ṣe tẹ́lẹ̀ láàrin gúrùpù bí ó ṣe kófò bò ṣe wọ́n lálejò. Ẹ wá ní kí n máa dá Kẹ̀rímọ́. Ẹni kọ́kọ́ lọ́mọ bó ṣe ń pe Kàrímọ́. Tó bá ti mọ bó ṣe ń pe Kàrímọ́, máa dá lóhùn. Ṣùgbọ́n kó wá máa pe Kẹ̀rímọ́ Kẹ̀rímọ́. Ṣé àwọn tó fẹ́ tẹ̀lé bàbá lọ kóòtù nìyẹn? Kọ́ máa ṣe Kẹ̀rímọ́, kí lọ́ọ̀yà máa sọ pé ta ló ń jẹ́ bẹ́ẹ̀, ta ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wá lọ sis, ẹ jẹ́ ká wá lọ, ó dàbọ̀. Ẹ jẹ́ kí n máa lọ, mo fẹ́ ṣe bẹ̀. Sister Comfy, ẹ ṣé o. To every host, thank you for all you do. We love each other. We are one family now. We àwọn ọ̀tá tí lọ. Àwa ìkan náà ni wa, and we are working together. Nobody is superior to anybody. We are all equal in the presence of God. Ṣé ti yé yín? So Ọlọ́run á fún wa ṣe. Tí n bá tún anything, màá wá sọ fún yín, ṣe gbọ́. I love you all from the depth of my heart. God bless you all. King White, tó bá text mi, tó bá text mi, mo tiẹ̀ máa screenshot gbogbo text yẹn tí máa jù sórí internet. Tó bá text mi, King White, máa bọ́ sí wòwò ṣépè fún ẹni. Torí mi mọ̀ ṣé òkùnkùn àti mọ́lẹ̀ máa ń jọ ń ṣe pọ̀ ni. You keep on testing me, you are telling me tí n bá wúlò fún yín lẹ́ni, mo sì lè wúlò fún yín lọ́la. Ìwúlò wo ló fẹ́ wúlò fún mi? So far tó ti support the anti-justice, tó ti support Olùlẹ̀ nation, kò sí nǹkan tèmi àti ẹ lè jọ ṣe pọ̀. Ó lè wúlò bí àtọwọ́ ìjọba bá bá ẹ, wàá sòótọ́ o, but I don't trust you. And in fair honesty, King White is somebody I like. Ẹ gbàgbé pé justice or no justice, ṣó ti yé yín? But ìgbà tí mo wò pé mo dẹ̀ like bọ̀bọ̀ yìí o, mo wò pé bí yóò súnmọ́ ya Mohbad láti gbé wa délẹ̀ lérí ni, bí yóò súnmọ́ àwọn anti justice. Ṣé mo kọ́kọ́ fojú ojú like wò, mo kọ́kọ́ fojú like wò. Ìgbà tí wọ́n rí pé òun gangan ni ò jẹ́ kí ìyá Mohbad sọ̀rọ̀, òun gangan ló ń block justice, mo bẹ̀rẹ̀ sí gbé wèrè ṣépè ni. Ṣé wọ́n ti pé mo wá lọ ya fọ́tò ẹ̀ níbi tó ti ń tàgbo jẹ̀dí? Èmi gan, ẹ wá ní kọ́ má bù mí. Èmi gan ti try inú justice. Ṣe rántí lágége ibi tó ti rìn lọ, tó gbé báàgì tó ń dàgbò jẹ̀dí, àgúnmu jẹ̀dí? Àwọn anti justice wọn lè forgive mi, èmi náà mọ̀. Àbí gbogbo yóò ẹ rántí ni? Fọ́tò yẹn dùn, ó report ẹ̀, report ẹ̀, wọ́n ti gbà tán mú wálẹ̀. Sis Filami, wetin Mercy Chinwo beret no go see for Mercy Chinwo hand. Beret aláṣeyọrí. Mo máa ń bí òun àti Mercy Chinwo ni. Ṣé tó bá ń bá wọn sùn náà, ṣé wọ́n máa ń dé beret ni? Tó bá ń bá wọn sùn, tọkọ wọn bá ń gbò wọn jìgìjì, wọn ṣá, my beret o, my beret o, my beret.
Ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀. Fúnkẹ́ Akíndélé àti Fathia Balogun, wọ́n ní wọ́n block ara wọn. Tó yẹ pé nǹkan tí mo gbọ́ òótọ́ ni. Wọ́n ní Fúnkẹ́ ń bínú pé àǹtí Fathia Balogun kò wá sí party òun. Now wọ́n ní Fathia dẹ̀ bínú pé ìgbà tóun ṣe tòkú bàbá òun kò wá. Ó nígbà tó dẹ̀ ṣe, ẹ ti mọ fíìmù tó ṣe before ilé yẹn, gbogbo wa rí bá àǹtí bí Fathia bó ṣe gbé fíìmù Fúnkẹ́ yẹn sórí bíi gala. Now Fúnkẹ́, if what I'm hearing is true, Fúnkẹ́, I will just implore you, don't do it. Èèyàn ló wà lẹ́yìn èèyàn tó fi ń dùn o. Fúnkẹ́, even tí Fathia Balogun tó bá ṣe anything, wàá kọ́kọ́ rojọ́ tí last year tó gbé kíní ẹ̀ sórí bíi gala tó ń kiri ẹ̀ kiri. Ẹ̀mí ìgbéraga ò ní balẹ̀ o Fúnkẹ́, a tribe called Judah, because tó bá yá wọn máa sọ ẹ́ lẹ́nu. Wọ́n ní bọ̀bọ̀ yẹn náà, wọ́n ní wà tí ẹ̀ ń jà. Mo dẹ̀ rántí pé bọ̀bọ̀ yẹn máa ń pọ́n ilé gan ìgbà tí bọ̀bọ̀ yẹn wà lórí TikTok. Fọlá Ìyá Díọlá, àná náà làwọn èèyàn ń kọ́ síbẹ̀ pé gbogbo èèyàn ló ń bájà, gbogbo èèyàn ló ń ṣe. Ṣé nǹkan tí mo sọ sí eyín? Ẹ ti mọ Fọlá yẹ. Èmi náà dẹ̀ notice pé Fọlá ò lọ sí kinní ẹ̀. Àwọn èèyàn ló ń kọ́ síbẹ̀ lánàá pé because Fọlá yẹn, Fọlá love ẹ̀ mú a tribe called Judah ẹ̀, Fọlá máa lọ sílé ẹ̀, ó máa ṣe. Èèyàn ẹnì kan ń jáwádé o Fúnkẹ́, ẹnì kan ń jáwádé o. Yeah, Fọlá gbadé, Fọlá gbadé, yeah. It is not done. You are somebody I like because you're hardworking, but please just make peace with them, especially people that were there for you. Fathia Balogun kò ń kọjá yẹ, ìwà ẹ̀gbọ́n ló máa ń wù sí gbogbo yín. Even tí Fathia bá block ẹ Fúnkẹ́, you should call her. You should call her. Ah, sister mi, kí ni mo ṣe fún yín? Ẹ má bínú, nǹkan ìpọ̀tà máa bára wa ṣe. No, you should call her. Kó tẹ̀ jẹ́ pé Fathia ló kọ́kọ́ block ẹ Fúnkẹ́, ìwọ ò bá pè é. You should have the bigger person and not you blocking her in return. No. Àwọn tó rí lè ní o lè má rí wọn mọ́ lọ́la, and gbogbo àwọn tó surround ẹ yìí, kó ṣe gbogbo náà ló máa love ẹ. Mistake tí many people máa ń ṣe nìyẹn. Àwọn tó bá love you genuinely, àwọn lè máa bájà. Àwọn tó ń fún yín ní fake love, àwọn lè máa kó mọ́ra. Àwọn awítọ́ àwọn kan sọ pé Fathia and jealous. Ìgbà tó bá kiri kiri tribe of Judah, bẹ́ẹ̀ tó ń kiri gala, kò jealous ńgbà yẹn. Ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run. It doesn't work like that. Ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run. Fúnkẹ́, please, má jẹ́ kán sọ ẹ́ lẹ́nu because àwọn nǹkan ẹ Fọlágbadé oní Unique Sisters, àwọn èèyàn kọ́ síbẹ̀ lánàá náà, wọ́n ló ti bá Fọlá náà jà. It doesn't work like that. Fọlá yẹn, mo mọ̀ pé Fọlá love ẹ̀ gan. So tí Fúnkẹ́ àti Fọlá bá wá bára wọn jà, no. Àbí nǹkan tí mo sọ yẹn? So that is just my piece of advice. So kí ló tún kù tá a fẹ́ sọ? Ọ̀rọ̀ pòkótó àmì ìfẹ́ dá sí ni, kò ń ṣe ti bẹ̀rù o, mi kò fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Then agbọ́rọ̀ kan náà, mo fẹ́ gbọ́ full story yẹn ni o. Wọ́n ní lady tó ń ta ọṣẹ yẹn, Àṣàbí ọlọ́ṣẹ, mo sì fẹ́ gbọ́ full story ni o. Tí bá ti gbọ́, máa gbé wá. Wọ́n ní olùṣọ́ chọ́ọ̀chì kan ní Festac, wọ́n náà jọ lọ sọ́tẹ́ẹ̀l, allege ni o, wọ́n náà jọ lọ sọ́tẹ́ẹ̀l. Wọ́n ní olùṣọ́ yẹn, olórí chọ́ọ̀chì yẹn, ó kú sínú hòtẹ́ẹ̀l pẹ̀lú Àṣàbí ọlọ́ṣẹ. Èmi ẹni tó bá ní gbogbo evidence, èmi ò fẹ́ wá sọ nǹkan tí mo mọ̀. Wọ́n ní wọ́n fọwọ́ bò mọ́lẹ̀. Ẹ̀jọ̀ ṣọlọ́pàá ló fọwọ́ bò mọ́lẹ̀ ni. Ìtorí olùṣọ́, wọ́n ní Àṣàbí ọlọ́ṣẹ ti ń date olùṣọ́ yẹn tipẹ́tipẹ́. Wọ́n náà wá jọ lọ sọ́tẹ́ẹ̀l, wọ́n lólùṣọ́ yẹn wá kú sọ́tẹ́ẹ̀l, wọ́n náà wá fọwọ́ bò. Ẹjọ́ ẹ tó bá ní gbogbo evidence, kò gbé fẹ́mi, àwa máa gbé sórí igbá. Ṣó ti yé yín? Mi tí ní sọ jù yẹn lọ, mi tí ní sọ jù yẹn lọ. Ẹni tó bá ní gbogbo allege la ṣe sọ. Pokotoa ni mi morúkọ bọ̀bọ̀ yẹn, Portable yẹ, Pokotoa yẹ. Ṣé nǹkan tí mo sọ yé yín? Àní kò need ẹ̀yin tí n bá ti rí evidence. Wọ́n ní Festac Parish ní church yẹn, yẹ, Festac Parish.
Olùṣọ́ Festac Parish. Wọ́n ní màá yẹn ti kú sìn. Wọ́n lábẹ́ allege ni o. Wọ́n lábẹ́ Àṣàbí ọlọ́ṣẹ́ ló kú sí. Wọ́n dẹ̀ fi ọ́ bò mọ́lẹ̀ bíi ti Mohbad náà lọ́ ṣe bò mọ́lẹ̀. Àbí kò yẹ yín? So ẹ jẹ́ ká gbé ẹjọ́ yẹn wá sí orí ayélujára. Ẹ má gbàgbé pé olùṣọ́ yẹn ó níyàwó ńlé o. Wọ́n láṣàbí ó máa ṣe woman yẹn yamayama, ìtorí ẹ mọ̀ àgbàlagbà ní olùṣọ́ yẹn, àgbàlagbà ní first wife ẹ̀ náà. Gbogbo church dẹ̀ mọ̀ pé wọ́n ń dóra wọn. Ṣùgbọ́n mo yìí ní sùúrù ìtọ́wọ́ lórí burúkú yín. Ẹ̀yin lè máa sọ pé polygamy, kéèyàn kan máa dó ọkọ lọ́kọ, ó pè fẹ́ ẹ láìkẹ́ tó bá ń ṣe. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ lè sòkò pa Judy, tẹ́ lè sòkò pa Mercy, mo wàá mọ nǹkan tẹ́ ṣe ń bo tàṣàbí ọlọ́ṣẹ o. Àṣàbí ọlọ́ṣẹ ó máa wá gbẹnu sí máìkì tó bá yá o. Tí n bá ti rí evidence, we are not gonna talk about it. Okay, ọkọ sọ pé kí n máa fi nu tébù mi. Ó máa pọ̀ bí báyìí tí n bá mu síta, TikTok máa ní mò ń polówó ni. Ó ń bá game mo ti máa ń rà anything ìgbà tí corona ti bẹ̀rẹ̀ yẹn, anything tó bá ní 100% disinfectant. You know, I just buy anything. Just read it. You will see a lot of things you can use to clean your table. Yeah. Anything tó bá ti ní kí n tó máa lé coronavirus lọ yẹn, because anything can bring anything. Yeah, home bargain. Oh, if you have it ní ẹ̀yin ará Nàìjíríà lè mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Pardon me, ẹ má bínú. Home bargain, ìjànkara ló ń bargain yín wà, Mushin ló ń bargain yín wà. Àwa tí UK là ń sọ̀rọ̀ sí. Home bargain. They sell, you know, èmi mo love bargain gan. Home bargain dẹ̀ máa ń ta a lot of things. Nǹkan táwọn high street shop, ah, TikTok máa mú nǹkan wálẹ̀, wọ́n máa mú nǹkan wálẹ̀, má bínú, ẹ jẹ́ máa lọ. Yeah, ẹ jẹ́ ká máa lọ ṣẹ́gbọ́n. So ẹ jẹ́ ká máa wo tàbá ẹ wipe, tẹ́ bá fi wipe nù, ṣe máa pé omi wà lára wipe, omi yẹn máàkì, omi yẹn máa wọ̀n lára máàkì, omi yẹn máa wọ̀n lórí tébù yẹn tó bá yá. So mi kì í lo wipe, máa lo spray àti damp cloth, damp cloth nǹkan tí máa ń lò ní. Tẹ́ bá lo wipe, ṣe pé wipe wà ó wet, ẹ máa rí gbogbo máàkì yẹn tẹ́ bá nù tán. So mi kì í lò. So tẹ́ bá kúkú wò bẹ́ẹ̀, ó lè jẹ́ Ṣẹpẹtẹ́rì ló dájà Fétí àti Fúnkẹ́ sílẹ̀. BJ with green background, kọ́ má ba flag wa ni àwọn olórí búkú àṣànà, àṣànà olóbùkún, ọmọ àlè, ọmọ òfò. Sórí gbogbo ẹ̀rín tó ń sún yẹn, ẹkún kíkorò ló máa jẹ́ fún ẹ, kò ń ṣèpè, ẹkún kíkorò ni. Ó pa Mohbad. Ẹ wá mi tẹ̀ kí n rí mi kí n réyìn kúnlé lọ́wọ́ ẹ̀ mọ́. Tó bá ká ẹ lára tó bá ipá ṣe bí ẹ ti fẹ́ tú, ẹ máa wò bí àǹkan tó fẹ́ ṣe ń gbà díẹ̀ nìyẹn o. Ara yín kúnlé lọ sọ́run. A ní ṣèbí tọmọ bá wà láyé la máa ṣe DNA fún. Àṣànà, orúkọ yẹn mọ́ wèrè lórí bí wèrè ni, kò sẹ́ni tó yẹ, àṣànà ni. Ẹ jẹ́ ká wọn lọ. Èmi gan mo orúkọ fún yàn. Ẹ rí, mo ò fẹ́ pẹ́, mo ti lo 2 hours. Tí bá máa wá pẹ́ ńkọ́. I no hear wetin devil dey talk. Ayin àháyà ìṣe ìsígíní. Mo ti fa àwọn wèrè lọ́yàn, wọ́n máa bọ́ta máa sunkún sí ẹ jẹ́ á máa lọ. Mo ń lọ sẹ̀fọ́ àti lámì. Mo dẹ̀ ṣì ń lọ continue shopping mi. I love you all. God bless you.